Ẹ káàárọ̀ sà, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ, a rí yín bí a ṣe block ọ̀nà pé no movement torí pé wọ́n pa àwọn èèyàn wa márùn-ún ní àná ló jẹ́ ká block ọ̀nà. A dẹ̀ rí i pé wọ́n gbé yín wá, rí bí aṣọ yín ṣe dọ̀tí, ló jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí yín, sà?
Wọ́n jí mi gbé láti 24 last month.
24 last month.
Èmi àti ìyàwó brother mi. So náà ti gbé wa sínú igbó tán dè wá mọ́lẹ̀. Ṣé ni machine náà fi dè mí mọ́lẹ̀. So ìgbà tí a lò 10 days, ìyàwó brother mi, wọn dè mọ́lẹ̀, òun jábọ́, òun bọ́ lọ́wọ́ wọn, ó fẹsẹ̀ rìn lọ. So later later, mo padà gbọ́ kó délé. So èmi ń tètè mú wọn gba 10.5 million ká tó release mi.
10.5 náà gbà lọ́wọ́ yín kán tó release yín ní alẹ́ yìí?
Àwọn èèyàn sì wà nínú igbó o. Tí wọ́n jọ dè wá mọ́lẹ̀, àwọn kan ò tí ì sanwó, àwọn èèyàn pọ̀ gan.
Àwọn tó wà nínú igbó yẹn máa tó mélòó báyìí?
Ibì kan wà tán kó àwọn mẹ́sàn-án, àwọn méje sí. Ibì kan wà èèyàn méjì, ibì kan wà èèyàn mẹ́ta tí mo fojú ara mi rí ni o, yàtọ̀ fáwọn tá a mọ̀ tán wà. Kò í ṣojú kan náà dè wá sí. Ibì kan dè mọ́ àwa kan, àwa márùn kan la wà níbì kan, àwọn méje kan wà ní ibì kan, so àwọn mẹ́ta kan náà wà níbì kan.
Ok. Tọ́, èèyàn tó gbé yín dé bíbà ẹ̀ ní àárọ̀ yìí, báwo ló ṣe jẹ́?
Ẹni yẹn kàn help mi ni.
Ó kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn.
Mo ṣe ń fẹsẹ̀ rìn bọ̀, mo á kí pé ẹjọ́ ò pé ìlú wo la wà, ó ní òkun ọ̀. So mo ní mi mọ ẹni tí mo sáà explain ara mi fún. Òun ló wá gbà mí sí ilé ọ̀dọ̀ mo sùn lálẹ́ àná. Òun ló gbé mi dé ìlú tá a wà náà yìí.
Ok. Ìgbà tí wọ́n ń gbé yín bọ̀ ní ibi tí wọ́n ti fẹ́ release yín, ṣé wọ́n fi nǹkan bojú yín? Kí náà fi gbé yín débẹ̀?
Machine náà fi gbé mi débẹ̀.
Wọn ò dẹ̀ fi nǹkan kan bojú yín?
Kankan bò mí lójú.
That shows that they are full of weapon, right?
Yes.
Ok. Ah, ẹ báwo lẹ ṣe fẹ́ rìn báyìí? Ẹ ń lọ sí Òmù-Àrán láàárọ̀ yìí?
Òmù-Àrán mò ń lọ báyìí.
Àwọn èèyàn yín tó gbé ransom fún wọn, ibo náà ti lọ pàdé wọn?
Ah, mi ì mọ̀, wọn jẹ́ kí n mọ̀.
Wọ́n kàn sọ pé wọ́n ti gbé owó yín wá.
Wá. Jẹ́ kí n mọ̀ anything.
So ṣé ẹ ó ní nọ́mbà èèyàn tẹ́ mọ̀ lórí báyìí kẹ́ ẹ pè wọ́n pé ẹ wà lẹ́gbẹ̀ẹ́, so that tẹ́ bá dé outside Ẹ̀gbẹ́ kan wá gbé yín, nítorí kò sí mọ́tò tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ báyìí o. Kò rẹ̀ sí, wọn jẹ́ kí mọ́tò wọlé, wọn dẹ̀ jẹ́ kí mọ́tò jáde.
Yes, mo ní nọ́mbà yẹn.
Ẹ ní nọ́mbà èèyàn tẹ́ lè pè. Ok, a máa fún yín ní fóònù tẹ́ máa fi pè. Ẹ pẹ̀lẹ́, kú oríire.
Ṣé máa pe nọ́mbà yẹn?
Wọ́n ti fún mi ní fóònù.
So báwo lẹ ṣe fẹ́ reach out sáwọn èèyàn yín báyìí? Ṣé wọ́n fún yín ní handset yín?
Wọ́n ò fún mi.
Wọn ò fún yín?
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí kankan tẹ́ lè fi reach out sáwọn èèyàn?
Kankan.
Ṣé
Kò dẹ̀ sí bí fóònù àbí ọ̀rẹ́ yín tó fún yín fóònù?
Wọ́n fún mi ní small phone kékeré kan.
Ẹ jẹ́
Àwọn wo ló fún yín yẹn?
Àwọn tán gbé mi.
Kidnapper yẹn?
Ah, kidnapper.
Àwọn ló fún yín ní fóònù kékeré yẹn? Ẹ yọ jáde ká wò.
Ẹ já wo.
SIM tọ̀dọ̀ mi gangan náà fún mi.
SIM tọ̀dọ̀ yín náà fi sínú ẹ̀. Ok, ẹ ṣé gan.